De tous vous offre les messages de paix à l'occasion des élections législatives 2021 pour un Aboisso en paix.
Kɔkɔkɔkɔ. Yɛ ni mɔ, nee yɛ niaan mmasua mɔ nee yɛ mma mɔ, yɛbisa ɛmɔ ahye. Yɛfa Nyamenle yɛda ɛmɔ ase. Yɛ Min boka yɛ. Campagne ye ahyema nzi ɔbabɔ ye bo. Députation deɛ, Nana Nyamenle agyinla yɛ nzi. Président deɛ ne awie. Keka yɛ députation deɛ yɛ ɔbabɔ ye bo. Députation mairie mɔɔ ɔbabɔ ye bo, yɛ koraa yɛte kulo ne aso mma mɔ. Bɛawo yɛ koraa ti wa. Sanvi wa yɛ koraa yɛsi yɛ nwo. Ɔnni kɛ ɛwɔ mango bie afa ye côté mɔɔ kulo ne a, ɛnee ɔ nwo ayɛ wɔ lika mɔɔ ahɔ ɔ timan kpa. Ɛka ɔ timan ɔ dwɛ. Na yɛkpɛ yɛ nwo nzoba. Na yɛka ɛdwɔlɛ ɛtɛ yɛkile yɛ mango. Ɛka ɛdwɔlɛ ɛtɛ kile wɔ mango na sɛ campagne wie a, kulo kunngba ne aso yɛ nye tua yɛ nwo. Yɛ koraa yɛte anianma. Na campagne mɔɔ wɔadwu zo bɛ, députation ti yɛ ɛka mɔɔ wɔadwu zo ye. Na kɛ Jula dwɔ, na Anyi dwɔ. Yɛ koraa ti, buka Aboisso kulo ye. Yɛ Min gyinla yɛ nzi, yɛnyia sonla mɔɔ ɔboka yɛ maa Aboisso kulo kpasi. Ye ti ɔ maa yɛkunndɛ sonla. Na ɔ timan kɛ Jula dwɔ, na Anyi dwɔ, yɛ koraa ti yɛte sua ko. Mɔɔ mɔɔ mɛdwodwo wɔ a, me ni te Anyi, me si te Jula. Donc menva ndi fe me ndoma, bɛ koraa bɛte me nianma. Ye ti ɛmɔ koso bɛyɔ kɛ me. Wɔ lika mɔɔ ɛkɔhulo ye, wɔle di dwuma lɔ, na ɛkpɛ wɔ mango nzoba. Ɛnwu wɔ mango a, na ɛtwuru ka kɛ o, campagne ne ati me nee wɔ ndwodwɔma. Ɛ nee wɔ nianma bie wɔ awulo ko anu, ɛmɔ ndwodwɔma. Ɛmɔ koraa bɛli anuanzɛ, bɛli anuanzɛ, bɛli anuanzɛ. Vote koso tia dwu a, ɛmɔ dwaso mɔlɛ nga ɛmɔ bɛvote. Wɔ sua mɔɔ ɛkulo ye, wɔahonle kulo ye. Ɔ kunngba ɛwu sua ne anu. Vote maa, ɛka bɛ nee nwo butule. Bɛnva koloma, bɛnva dadeɛ, bɛnva like fe. Bɛmaa yɛli anuanzɛ, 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 anuanzɛ. Mɔɔ mekola ka kile ɛmɔ yɛle ɛka. Nyamenle aboka yɛ. Ɔmaa le 6 mɔɔ ɔnyia, yɛ Min mɔ nu si déjà.